Ṣùgbọ́n nǹkan tá a kàn sọ fún wọn ni pé kán fi Sunday Igboho lẹ̀, kán dẹ̀ fi account ẹ̀ lẹ̀. Ṣùgbọ́n ẹyọ kan tí bàbá Tinubu, kò sóhun tó lè ṣe, yóò kú.
Ah, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde lórí ọ̀rọ̀ bàbá wa Chief Olóyè Sunday Igboho. Ẹ má jẹ́ ká sùn. Ẹ wò lórí ọ̀rọ̀ Nnamdi Kanu, gbàtàn mú Nnamdi Kanu nájọ́ kìnìún àná. Ẹ wo bọ́n ọmọ Yíbò bọ́n ṣe dìde, bọ́n ṣe pariwo síta pé àwọn ò ní gbà. Ẹ jẹ́ ká dìde lórí ọ̀rọ̀ bàbá wa Olóyè Sunday Igboho. Ẹ mọ̀ pé Tinubu, wọ́n fi Olóyè Sunday Igboho, wọ́n fọ̀rọ̀ wọn, wọ́n fi ń ta tẹ́tẹ́ ni. Wọn ò rí tí ó Chief Olóyè Sunday Igboho rò tán ti jẹ́ ọmọ Yorùbá. Ọmọ Yorùbá ní president ta ní Nàìjíríà. Ẹ jọ sí a máa ní lọ́wọ́lọ́wọ́ yìí pé àwọn Fúlàní ló ṣe ń control Nàìjíríà ni. Ẹ wo àwọn ọba wa, àwọn olórí wa tí gbàtí Chief Olóyè Sunday Igboho tán wá sí Nàìjíríà, táwọn lọ bẹ̀ wọ́n pé kán bá wọn bẹ Tinubu, àmọ́ gbọ́ kankan ta kò mọ̀ sọ́ba kankan tó jáde síta pé òkè Tinubu, ẹ bá wa fi Chief Sunday Igboho lẹ̀, kẹ́ bá wa ṣí account wọn lẹ̀. Ìyà tán fi jẹ́ bàbá bàbá ti tó gẹ̀. À ìlú wọn, ibi tán bí wọn sí Nàìjíríà ni. Ẹ wò, ẹ wá lọ gbọ́ nǹkan tí àwọn èèyàn, ẹ wá lọ gbọ́ nǹkan tí wọ́n sọ nínú fídíò yìí. Ẹ jẹ́ ẹ̀dẹ̀ má gbàgbé láti subscribe sórí Gbémidébẹ̀.
Tinubu fi olóyè, ó fi ọ̀rọ̀ olóyè, ó fi ń play game pẹ̀lú àwọn northerners, ó fi ń play politics ni. If not so, ẹ̀yin náà, ẹ jẹ́ ká fojú inú ara wa wò ó. Nígbà tí èèyàn kan dìde tó sọ wípé "Don't kill my people again," and ó tún lọ sí ilé ẹjọ́, wọ́n arrest ẹ̀, ó lọ sí ilé ẹjọ́, ó tún win. At the end of the day, up till now, everything tó ń seize nípa ẹ̀, wọ́n release ẹ̀. Àwọn Fúlàní dẹ̀ ń pa lógún lọ́gbọ̀n every blessed day, and those people, they are walking up and down. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ní one time ago, olóyè make a statement kan, olórí burúkú army kan jáde, ó lóun fẹ́ listen sí statement yẹn dáadáa kóun tó mọ ohun tóun máa sọ. Now, àwọn olórí burúkú Fúlàní tó ń pààyàn kiri, ó dàbí pé òun ò tí ì gbọ́ nǹkan kan nípa wọn rárá. Ìyẹn army yẹn kò tí ì gbọ́ nǹkan kan nípa wọn. Gumi ń lọ up and down nínú Nàìjíríà wa yìí, ó ń defend àwọn tó ń pààyàn every blessed day. Tinubu ń gbọ́, ó ń rí. Single arrest is made on them. We don't need ṣẹ́rí. Olóyè gan fúnra wọn mọ̀ wípé àwọn ò nídìí láti bẹ anybody mọ́. Wọ́n mọ̀. If not so, gbogbo àwọn ọba yẹn, wọn àwọn fúnra wọn á ti lọ bá Tinubu bọ̀. Tinubu ti sọ fún wọn pé kán jókòó ara wọn. Tinubu ń play game ni pẹ̀lú àwọn northerners. Ẹ jẹ́ kán máa play game wọn lọ. Ibi tó ń bá play ẹ̀ dé pẹ̀lú ẹ̀mí àwọn ọmọ Yorùbá, gbogbo àjọ máa rí. Ṣé ẹ dẹ̀ wá rí, ẹ sọ̀rọ̀, ẹ make statement kan lẹ́ẹ̀kan nípa Yorùbá àti Oòduà, kíníkan kíníkan. Ìyá mi, ẹ má make statement yẹn mọ́. Nǹkan gbogbo ọ̀nà mọ tó ń ṣe gbogbo ẹ̀ ti àwọn politics tí wọ́n ti shift àwọn politicians, àwọn tó fẹ́ fi dá gbogbo àárín wa rú, wọ́n ti tì wọ́n sí wa láàárín. Ẹ wá àwọn kan, àwọn tó gbé ìṣòro yìí dìde, àwọn ìṣòro Yorùbá, Oòduà yìí, tán lọ gang up níbì kan, tán sọ wípé kí wọ́n máa gba Yorùbá nation yẹn, wípé Ọ̀yọ́ ni Yorùbá. Àwọn people yẹn ni wọ́n náà jí àkíní yìí up. Ibẹ̀ ni gbogbo ìṣòro yìí ti bẹ̀rẹ̀, and I know it's a game. Mo mọ̀ wípé nǹkan tó wọ́n fi dálẹ̀ náà lélẹ̀, so don't use it with them.
God bless you.
Olóyè dẹ̀ dìde, olóyè dẹ̀ ó dẹ̀ make a proclamation. Let's follow what he said. Àwọn náà mọ̀ ìṣòro tó ń bá kiri.
Ẹ ṣé bàbá wa.
Ẹ ṣe máa sọ pé ẹ̀yin nìkan lẹ́ni Yorùbá. Ah, orúkọ tí gbogbo wa ti ń jẹ́, tí gbogbo wa bá lẹ́nu àwọn bàbá bàbá wa, ẹ̀rọ ìwádìí lọ́sàn-án kan kan.
Bàbá wa, ẹ má tún lọ síbẹ̀ yẹn. Yín náà tún ti ń jẹ, yín náà tún ti ń follow wọn nìyẹn. Ẹni tí báwo kẹ́nìbọ̀dì sọ ká fi rí freedom ní tiwa.
Simple. Ẹ ṣeun gan, ìyá mi.
Ẹ ṣeun gan, àǹbàbọ̀, ẹ ṣe gan, mo dúpẹ́. Wọ́n ní breaking news: Lasun Ìkọ̀tún under Fulani attack now, scores dead. Lasun Ìkọ̀tún under Fulani attack now, many scores dead. Àti kò fanlẹ̀, Ifá ti ń ṣe. Ibo ni Lásùn Ìkọ̀tún wà?
Ibo ni Lásùn Ìkọ̀tún? Èmi mọ̀ ibi tó Lásùn, mo ṣàpè Ìkọ̀tún, mo mọ̀ pé ilẹ̀ Yorùbá ló wà. Ẹ tẹ́ bá mọ̀ ibi tí Lásùn Ìkọ̀tún wà, ẹ bá wa kọ sí comment section, ká pin ní. Wọ́n ní Ìkọ̀tún under Fulani attack now. Kí ni time? Nigerian time nísìn to 10. Bàbá wa kan sọ̀rọ̀, wọn ní ẹ jẹ́ ká pe wèrè lọ́kọ ìyàwó kó jẹ́ ká rọ́nà lọ. Tá bá ní ká má bẹ̀ Tinubu, ẹ̀yin tó sọ pé ká má bẹ̀, mi ò against yín o, mi náà kàn fẹ́ mú tèmi wá ni o. Ok, ẹ má yẹ kó sọ pé tá bá ní ká má bẹ̀ Tinubu, èmi ń bẹ̀ Tinubu kó fi Sunday Igboho sílẹ̀. Mo wá tó hàn gbogbo ọmọ Yorùbá pé bóyá 1 minute video, 30 seconds video, kó ní kálukú máa ṣe. Àmọ́ ẹni táṣẹ wà. Tá bá ní Tinubu fi Sunday Igboho play game, àwọn tí wọ́n ń pa Nàìjíríà náà, wọ́n ń fi ẹ̀mí wọn play game ni. Àwọn kan máa pa ayé Jonathan, àwọn kan àmọ́ sí bọ́ọ̀gẹ̀ sí o, tí Buhari bá débẹ̀, ó máa ṣe kinní kan. Gbà tí Buhari débẹ̀, ó worst. Ah, Buhari ò ṣe dáadáa, èmi ló kàn tí máa débẹ̀. Ṣètìmọ̀ tó kò ló máa di sí chief security officer kinní kan, ó máa handle security Nàìjíríà. Ṣètìmọ̀ àti Buhari àti Tinubu débẹ̀ ń sìn, ó worst. They will continue to play game with the life of Nigerians. That is Nigeria politics of today. Bẹ́ẹ̀ tá bá wá ní kí Sunday Igboho wà lẹ́yìn odi, mi ìmọ̀ bóyá ẹ mọ bó ṣe máa ń rí kí ẹni tó ti ń náwó, tó ti ń mú owó nínú owó, kó máa wá wojú kó tó náwó. Mi ìmọ̀ bóyá ẹ mọ bó ṣe máa rí. Olóyè Sunday Igboho, gbogbo nǹkan tó access ẹ̀, Nàìjíríà ló ṣe sí, because ọmọ Nàìjíríà rere, ó nífẹ̀ẹ́ Nàìjíríà. Tó bá ti pé wọ́n pa àwọn èèyàn wa, wọ́n máa sọ̀rọ̀ náà, wọ́n gbẹ́sẹ̀ lé gbogbo account ẹ̀. Sunday Igboho wà lẹ́yìn odi. Ẹni èmi ìfẹ́ pé ẹni ká má bẹ̀ Tinubu, èmi ń bẹ̀ Tinubu nítorí pé tí bàbá kí ló kọ pásítọ̀ tó wà ní Benue State ní Plateau yẹn, tó wẹ́ pé bàbá yẹn náà sọ pé à wọ́n fi àwọn tó pa, wọ́n fi ń play game ni, wọ́n fi àwọn tó pa, wọ́n fi ń play game ni. Trump tó wá sí Nàìjíríà ò ní wá sí Nàìjíríà o. Gbàmígbàmí lèèyàn máa ń gbà, ẹnìkan ò kí ń gba méṣẹ̀mèrò. Wọ́n máa ń pe kíní kan ní àṣerílégbé. Àwọn kan wà tó wọ́n pè ní àṣeráyégbé. Àwọn kan wà pé jẹ́ ráyè lọ, jẹ́ rí tèmi ṣe. Ẹ Ọlọ́run máa gbà wá, mi ní kò sọ Ọlọ́run o, ṣùgbọ́n àwọn kan wà tó bá bẹ́ sí wọn, wọ́n á pa ẹ́. Ọlọ́run á dẹ̀ fọwọ́ lẹ́rán máa wò. Tá a bá lára dákẹ́ àfọwọ́lẹ́rán, wọ́n á fọlọ́yè play 2027 game. Tó bá di 2031, bóyá Tinubu wa tó fa ẹlòmíín lẹ̀, wọ́n á tún continue láti máa fi play game lọ ni. Wọ́n máa continue láti máa fi àwọn eléyìí ò gbọ́ nánà, wọn ò gbọ́ nǹkan kan. Ṣáwọn Tinubu yìí, wọn ò gbọ́, wọn ò gbọ́ ṣinṣin. But àmọ́ ẹnu ẹni tá a ṣe wà. Fídíò tí pásítọ̀ yẹn ṣe ń jọ yẹn tí Trump rí, kò mọ̀ pé fídíò tó máa ṣe nìyẹn. Èmi ṣe show 3 hours nísìn, Trump lè máa rí. Àmọ́ ọmọ Yorùbá tó máa ṣe fídíò 30 minutes tí Trump máa rí, tó máa ní òun ní interest lórí máa yìí, because 30 seconds tó tàbí fídíò 30 seconds tí Trump máa wá gbá 30 seconds video yìí, òun dẹ̀ wo comment lábẹ́ ẹ̀ táwọn èèyàn kọ "Free Sunday Igboho". Who is that Sunday Igboho? Tó máa wá láwọn fídíò pé àwọn ọmọ ìbá ti ń ṣe "Sunday Igboho is not a criminal, Sunday Igboho is not a criminal, free". Mo ní interest lórí case wọn. Tinubu ní nọ́mbà Trump, Trump ní nọ́mbà Tinubu. Bó ṣe máa wá pera wọn pé tọ̀ máa yí àwọn Yorùbá ní kò ń ṣe criminal, kí ló dé tó wà lẹ́yìn òde tálámọ̀ táṣẹ wà lára rẹ̀? Tí pọ́njú bá pọ̀ lápọ̀jù, ó lè mú born again ìṣẹ́ṣó o. Tó bá ṣe fídíò Sunday Igboho pé ló ń fa abọ́, kì í ṣe ìdójútì fún Sunday Igboho nìkan o, fún gbogbo ìran Yorùbá and the next generation to come. Wọ́n máa sọ títí dọ̀la wípé ìran kan wà tó pè ní ìran Yorùbá, nítorí pé billionaire kan láàárín wọn ó dìde pé kó má pa wọ́n mọ́, wọ́n dẹ̀ render useless débi pé ó lọ ń fabọ́ ní Germany, àbó lọ ń ṣe security ní Germany. Ọlọ́run má jẹ́ ká rí bẹ́ẹ̀. Ẹ bá wa gbóhùn sókè. Tẹ bá ti wọlé, máa bá wa mute. Tẹ bá fi ń gbọ́ wa, tẹ bá ti wọlé, tẹ bá fi ń gbọ́, máa bá wa mute ẹ̀.
Ẹ bá wa sọ̀rọ̀ lórí TikTok, ẹ jọ̀ọ́. Tẹ bá ti ń wọlé, tẹ bá fi ń gbọ́, ẹ bá wa mute ẹ, kẹ́ lè sọ̀rọ̀ lórí fóònù. Lórí TikTok, ẹ sọ̀rọ̀, ẹ tá gbé wọlé yẹn, bá wa sọ̀rọ̀, ẹ dáhùn. Màá gbé yín wálẹ̀ o. Ọlọ́run aṣọ yín dé. Mi ò ráyè gbogbo yẹn bí wọ́n ti máa ń gbéyàn wálẹ̀. Mi ò ráyè gbogbo ẹjọ́ pálapàla ẹni. Tẹ bá ti wọlé, tẹ bá ti gbé yín wọlé, ẹ sọ̀rọ̀. Ẹ máa send request, a máa gbé yín wọlé. Ẹ máa máa play nǹkan míì. Mo ráyè gbogbo yẹn. Àlímọ̀ṣọ́ area, Ìyànà Ọba ló wà under attack. Oh wow, Àlímọ̀ṣọ́ area, Ìyànà Ọba, last university at Okokomaiko at Lagos ní. Ah, ẹ bá wa gbóhùn sókè, ẹ ṣeun. Ẹ gbóhùn sókè lórí fóònù o.
Hello.
Yes sir. Wọ́n ló wà under attack. Tẹ bá láwọn èèyàn lọ́nà ọbẹ̀, pè wọ́n o. Ẹ bá wa gbóhùn sókè, à ń gbọ́ yín sir.
Ṣé ń gbọ́ mi?
À ń gbọ́ yín sir.
Ẹ jọ̀ọ́ mọ̀ ẹ, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ń sọ, ẹ jẹ́ ká bẹ Tinubu, ẹ jẹ́ ká fi Ọlọ́run ọba Sunday Igboho sílẹ̀, àbẹ̀lábẹ̀ òsì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo àwọn tó wà nìkan yìí, ẹ bá fẹnu sí ká bẹ Tinubu kó lè fi Ìgbòho sílẹ̀, torí aláàánú gbogbo wa nìyẹn. Àyè kejì, ẹ jẹ́ ká tún bẹ Mákindé, governor of the state. Ẹ jọ̀ọ́, ẹ rán èèyàn sí Mákindé, governor of the state ni, ó lè bá a tú Ìgbòho sílẹ̀, ó bá fi sí pé Ìgbòho tí a ti tú sílẹ̀, ó ti wà ní freedom o, pèsè owó tẹ̀gbọ́n o. Ẹ jẹ́ ká bẹ Mákindé àti olórí gbogbo Nàìjíríà, ìyẹn ni Bọ́lá Tinubu. Ìbá ọ̀rọ̀ mi sí gbogbo wa jọ ojú wa gbogbo. Ẹ ṣeun.
Ẹ ṣé bàbá wa, ẹ ṣé, ẹ ṣé gan ni. Bàbá Tinubu, kò kí ń ṣe àsọdùn wípé gbogbo àwọn tí wọ́n ní Sunday Igboho lára, gbogbo wọn náà wà, àti sọ́ba tí jẹ́ gbogbo wọn tán, at least 60% wọn, àwọn náà ti tọkọrọ wò. Ìdá Buhari ti kú tipẹ́ or fresh Buhari ṣẹ̀ṣẹ̀ kú, Buhari ti kú. Ṣèyí Mákindé náà tó pé ìlú ẹ̀ náà ti wá attack Sunday Igboho tó lóun ò mọ̀ sí, òun náà ti ní problem. Wọ́n ti gbọ́, EFCC ti gbóná lọ sí kóòtù nísìn. Bàbá Ọbásanjọ́ tó kọ̀ tí ò dá sí ọ̀rọ̀ olóyè Sunday Igboho bá ṣe pé tó, àwọn náà ti ń fèsì tí wọ́n ní sí, everybody ló ń bú wọn káàkiri. Malami Àgàgàǹgà tó dúró ní Sunday Igboho lọ́rùn báyìí pé wọ́n gbọ́dọ̀ gbé láti Kótọ́nù wá sí Nàìjíríà kó lè bá àpá jẹ, ìran wọn máa ń pààyàn jẹ ni. Ẹ wo ìdààmú tó bá Màlàmí nísìn. Bàbá Tinubu, ilẹ̀ Yorùbá le púpọ̀ o. Èyí náà dẹ̀ mọ̀, ẹ mọ̀ wípé bàtà Abacha lé, tábàṣà fẹ́ pa yín, tẹ́ ẹ sá lọ sẹ́yìn òdi, Ọlọ́run já okùn ẹ̀mí Àbáṣà, ó já okùn ẹ̀mí Àbáṣà, lẹ fi sá padà wọlé. Ó fẹ́ ẹ̀yin gbà, ó fẹ́ pa yín, ẹ̀yin sá lọ. Ó fẹ́ pọ̀ Ọbásanjọ́, ó fẹ́ pa Díyà, ó fẹ́ run gbogbo ilẹ̀ Yorùbá tán. Oníkàlùkù ló mọ Yorùbá. Ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá, Ọlọ́run, kábíyèsí Ọlọ́run. I could remember pàtó sọ pé bàbá wa Àwùjalẹ̀ tí wọ́n ní wọ́n lọ kí kọ́lọ́n bá wa fi ọ̀run kẹ́ wọn, káwọ́ rere wọ́n máa jẹ nímọ̀ rẹ̀, tí wọ́n lọ ọ̀rọ̀ Abacha, wọ́n ní kó lọ gbé Ghana must go fáwọn. Bàbá Àwùjalẹ̀ kọ́nà tó kú ni o. Wọ́n lọ gbé Ghana must go wá. Wọ́n láwọn sọ fún Abacha wípé, "I am not here to sell Diya. I am here to see my son." Bàbá Àwùjalẹ̀ kọ́ ló fọ́ kóòdì wọn bí Díyà o. General Díyà, wọ́n lọ bá nínú ilé, wọ́n bá Díyà sọ̀rọ̀ wá, ó máa kú òmí bíi ẹni tó bá sọ pé ò ní kú o, tó bá tó máa pẹ́, ó ló máa fòkùn ẹ̀mí ẹ̀, ó ló máa já okùn ẹ̀mí ẹ̀ ni. Ẹ wo gbàsgbòs lọ́tún ló sì mọ̀ pé ẹ̀yin náà gba àwọn tó gbogbo àwọn bàbá onífìlà funfun Èkó yẹn, wọ́n máa ṣaṣẹ́ fún yín. Kò ní pàṣẹ Tinubu ọmọ wa ní kò ní oníkálukú máa ṣiṣẹ́ fún yín. Wọ́n padà já okùn ẹ̀mí Abacha.
Ọlọ́run alálẹ̀ ilẹ̀ Yorùbá ó fọwọ́ sí pé ẹ̀mí Abacha kó já, ó já pàwù lójijì. Èyí ń ṣayé lẹ́nu, Ọbásanjọ́ náà ń ṣayé. Bàbá Tinubu, kí ló dé? Kí ló tẹ wá tẹ sì mú Sunday Igboho? Kí ló tẹ sì mú sẹ́yìn òdì? Ẹ bá wa gbóhùn sókè lórí TikTok. Kí ló tẹ sì mú Sunday Igboho dání? Mi ò fẹ́ sọ negative thing o, mi ò fẹ́ sọ negative thing, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ní agbára púpọ̀. Ẹ gbóhùn sókè lórí TikTok o. Ló máa ń sún mi lélẹ́yìí. Ká gbé yín wọlé, kẹ́ máa sọ nǹkan míì. Màá gbé yín wálé padà ní òótọ́, mi ráyè o. Jẹ́ kí n pe ẹnì padà. Lisa, ṣé wà ń bẹ̀ lórí TikTok? Àbẹ́ ẹ̀ sí ń bẹ̀? TikTok èèyàn kan ò tiẹ̀ share fídíò yìí lórí TikTok, àbí mi mọ bí wọ́n ti ń wò. Lisa, I'm sorry, I'm gonna bring you down. Ráyè gbogbo yẹn. Ọlọ́run bá yín yanjú ẹ̀. Gbogbo àtọ̀ yín o. Ọmọ Bàtálá wò lélẹ̀? Ọmọ Bàtálá má pọ̀ lọ́wọ́ mi o. Àwọn ọmọ Bàtálá. Please, if I bring you up again, please talk ni. Ẹ sọ̀rọ̀ ní ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín ni. Ọmọ pé nọ́mbà kíní síta jàre, èèyàn pọ̀ lórí kíní. Àlùwàsí àbí kí ló kọ yẹn, gbérùn sókè. Ẹ gbóhùn sókè. Kàwọn bí ọ̀dọ̀ mínísírì yẹn ti ń wá. Àlùwàsí, ẹ gbóhùn sókè.
Hello.
Hello, ẹ bá ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ wọn.
Ẹ kalẹ́ sà o, ẹ kalẹ́, à ń gbọ́ yín o.
Ẹ sùn, ẹ kú iṣẹ́, ẹ kú ètò.
Ẹ ṣeun.
Ọlọ́run á gbà fún wa.
Àṣẹ Èdùmàrè.
Hello.
À ń dá yín lóhùn, àṣẹ o, à ń dá yín lóhùn o.
Ọlọ́run á gbà fún ojú òní tiwa.
Àṣẹ.
Sẹ́ni nǹkan tí mi kàn rí bẹ́ẹ̀ ni pé gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ sọ, ó dàbí pé bóyá ẹ̀mí rí ẹ̀mí ni. Tí ẹ sọ pé bóyá kí gbogbo wa ṣe ranting àbí kí ni wọ́n máa ń pè bí a bí challenge.
Ẹ jẹ́ á ṣe 30 days challenge.
Fún olóyè
Olóyè Sunday Igboho, 30 days challenge starting from tomorrow, 23rd.
So ẹni tí ò bá lè sọ, ààrẹ tí ó lo kinní yẹn, so a lè tag ẹ̀. So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn nìyẹn, number one. Number two ni pé àwọn tá a nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, mẹ̀kúnnù ní gbogbo wa, kọ́ ló ń ṣàánú wa, kọ́ ló ń jẹ́ kẹ́nu wa tọ̀rọ̀, kọ́ ló ń jẹ́ kẹ́nu wa tọ̀rọ̀. Ó tí mo rí pé ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nìyẹn. Kọ́ ló ń aláàánú jùlọ, kọ́ ló ń bá fi ìfẹ́ mẹ̀kúnnù sọ́wọ́n tó jó lórí wa lójú. Èyí ń tẹ́ sọ lẹ́ẹ̀kan sí pé wọ́n ti attack kínní, tí ò bá rí báyìí kò dáa.
Ẹ yẹ kí n tiẹ̀ post ẹ̀.
Bí mo yẹ bẹ́ẹ̀ sọ̀rọ̀, Ọlọ́run ní jẹ́ kó gbọ́, kó lè mọ iye ọ̀rọ̀ tí mo sọ. So nǹkan tèmi kàn rí bẹ́ẹ̀ nìyẹn. Ẹlẹ́kẹta ń bẹ̀, ẹ̀bẹ̀ là ń bẹ̀ òṣìkà, ó lè jẹ́ kéèyàn rí ayé gbé. Tí gbogbo wa bẹ̀rẹ̀ sí ní bẹ̀ wọ́n, bóyá Ọlọ́run á bá jẹ́ bá a kó sí wọn lọ́kàn.
Bá a kó sí wọn lọ́kàn.
Ọlọ́run á jẹ́ kán gbọ́.
Àṣẹ.
Ẹ máa bẹ́ẹ̀ tó bọ̀ nítorí mo ń drive ní mi tẹ̀ wọ́n pé mo ti wọ.
Ẹ ti wọlé, ẹ ti wọlé.
Wọ́n pé mo ti wọlé.
Ẹ ṣé gan, ẹ ṣé gan, bàbá.
Bá ti bá tún délé, màá tún continue ọ̀rọ̀ yìí.
Ó dà, kò sí wàhálà. Ọlọ́run aṣọ yẹn ní ṣìwà. Ẹ bá wa gbó sókè lórí fóònù o.
Hello, ìyá mi.
Yes sir.
Ẹ kú ètò.
Àjọ ń ṣe ni o. TikTok, ẹ bá fún àṣẹjú kan lórí fóònù TikTok. Àṣẹ Èdùmàrè. Ẹ bá wa power tap lórí TikTok náà.
Ìbéèrè tẹ béèrè ní fẹ́rẹ́ jógí yẹn, òun ni mo fẹ́ sọ̀rọ̀ sí.
À ń gbọ́ yín.
Ẹni pé kí ni ẹ ṣe wà lẹsẹ béèrè yẹn pé ṣé kí ni Ìgbòho ṣe tí mo ti fẹ́ fi olóyè lẹ̀?
Àti ẹ̀bẹ̀ pé kí ló ṣe mọ́, kán ṣàbá wa fílẹ̀ ni, kó bá wa gbèsè kó lákàntẹ̀, kó bá wa fílẹ̀.
Tó nǹkan tẹ̀mí fẹ́ sọ̀rọ̀ lé lórí gan òun ni pé Èmi ti jókòó, mo ti ro gbogbo ẹ̀. Bí wọ́n ṣe lọ attack olóyè gan, ó jẹ́ ẹni pé àwọn bàbá, àwọn màá tá ń pè bàbá wa yìí gan, àwọn ló wà behind it, because mo wo program máa nǹkan ní ìrọ̀lẹ́ yìí sìn kí nǹkan èsì tẹ́ǹtì tó sọ ni pé kí ni olóyè ṣe, pé ṣé olóyè tí ì ṣètò àwọn Boko Haram tó jẹ́ Boko Haram terrorist, bandit, gbogbo ẹ̀ yìí, pé ṣé olóyè tí ẹ̀ tí ì ṣètò yẹn ni tó jẹ́ pé wọ́n yìí sì pé wọ́n máa release àwọn 70 yẹn náà, àwọn tó jẹ́
Ó ti ní kò sẹ́ni ó ní kò sẹ́ni tó lè sọ ọ́ máa release wọn.
wọn fẹ́ Release wọ́n máa ṣe bóyá pé àwọn ọ̀gá wọn.
Àwọn ọ̀gá wọn ló fẹ́, God bless you, bàbá mi. Àwọn ọ̀gá wọn ló fẹ́ release. Ó ní kò sẹ́ni tó lè sọ, máa release wọn.
Àwọn ọ̀gá wọn tó jẹ́ pé wọ́n strong ni wọ́n fẹ́ release, wọ́n fẹ́ ṣe pàṣípàrọ̀ o. Wọ́n dẹ̀ sì sọ, wọ́n dẹ̀ yìí sì pé kò sí nǹkan tó lè stop wọn pé kán máa release wọn, láì ṣe pé ilé ẹjọ́ ti ní pé kán release wọn. Nígbà yẹn wá sọ pé tó lóye bẹ́ẹ̀ sì ṣe half nǹkan tí àwọn people yìí ṣe, tó dẹ̀ jẹ́ pé gómìnà dúró fún wọn. Gbogbo àwọn kí lorúkọ gbogbo àwọn tó lẹ́nu lọ́wọ́ ní gbogbo wá sínú TV, wọ́n ní wọ́n gbọ́dọ̀ dialogue pẹ̀lú wọn ni, wọ́n gbọ́dọ̀ dialogue pẹ̀lú wọn ni. Ẹ wá wo àwọn Yorùbá leaders wa, àwọn Yorùbá elders wa, whatever tán pera wọn, kò mà sí anybody tó máa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ìgbòho. Gbogbo títí wa a máa láti underground, underground, underground. Ṣé àwọn ṣe tí wọ́n underground ni? Torí ẹ̀rọ jẹ́ kí èmi ní conclusion tí ẹ rí àwọn tó mú conclusion tèmi ní o, lọ́dọ̀ tèmi ò lè fi accept.
Bàbá wa, bàbá wa, ṣe ẹ máa join challenge Akínbẹ́lẹ́nu jìjà ọ̀gànjọ́, as in free Sunday Igboho 30 days challenge, ṣe support ẹ?
àwọn Yes, ah yes o, I mean.
We should all do it. One one minute, 30 seconds. Send it to me. I will post it on my Facebook. I will post it on YouTube. I will post it everywhere. We should continue posting and sharing it. We should continue posting and sharing. Free Sunday Igboho, Baba Tinubu, ẹ jọ̀ọ́, free Sunday Igboho, kò ń ṣe criminal. Baba, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí káwọn náà bẹ̀rẹ̀ sí ní rojọ́. O ò ní wèrè, o ò lẹ́nu, ìyá máa jẹ́ gan o. O ò lówó, o ò lóògùn, ẹ ò tún lẹ́nu.
Lọ́ dìgbò wo mú kí á lóde tó máa tó fẹ́ fi le tó lè.
Àwọn pàwọn náà dìímù, so àwọn náà máa fẹnu wá jà ní.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ ká all for it o.
Ẹ ṣe gan.
Ọlọ́run máa ràn wá lọ́wọ́.
Àṣẹ. Prince, ẹ bá wa gbóhùn sókè.
Yes, ma, ẹ máa bí ètò lọ.
À ń bá bọ̀ sà.
Yes, ma.
Prince, ẹ bá wa gbóhùn sókè o.
Ìyá mi, ẹ kú ètò.
Àjọ ń ṣe ni sà.
Ẹ kú ètò ń bẹ. Mo kí gbogbo àwọn èèyàn wa tó ti sọ̀rọ̀. Ṣé ń gbọ́ mi dáadáa? Ṣé ń gbọ́ mi bẹ́ẹ̀?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín. Ibi tẹkàn wà yẹn ó láriwo ni.
Mi ì gbọ́ kẹ́ ẹ sọ̀rọ̀, mi ì gbọ́ kẹ́ ẹ sọ̀rọ̀ ni.
À ń gbọ́ yín sà.
Ṣe rí lọ́dọ̀ tèmi, nǹkan tó ń ṣe wá pọ̀ o. Ṣe rí àwọn tí à ń sọ yìí tó wà lókè yìí, abẹ́ orúkọ Yorùbá yìí tí wọ́n sá sí yìí, tó yẹ pé mọ́là Fúlàní ni wọ́n, tó wà ní orí òkè níbi agbára, òun ló ń dá wàhálà lẹ̀ fún wa o. Àwa dẹ̀ believe pé ara wa ni wọ́n, wọ́n ń ṣara wa, wọ́n ń ṣara wa. Orúkọ Yorùbá yẹn ló dẹ̀ yẹn pé ó attach wa papọ̀, òun ló ń kó bá wa, òun ló jẹ́ kó affect olóyè Sunday Igboho dè ní báyìí sí yìí. Àwọn nǹkan tí ó tó ń affect way forward wa nìyẹn. Wáyé tí ó jẹ́ pé olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tí wọn ò lo orúkọ Yorùbá tí wọn nǹkan tí wọ́n ṣe tó yẹ pé orúkọ Oòduà ni wọ́n lò. Kí ni progress tá a ti rí nípa orúkọ Yorùbá yìí gangan gangan gangan? Orúkọ Yorùbá yìí, òun ló ń fàfà sẹ́yìn fún wa, òun ló ń jẹ́ kó wọn àwọn tá à ń sọ yìí kí wọ́n sásá bí umbrella ẹ̀ láàfin mọ́ ọmọ àlè àtúnṣọmọ ọkọ.
Bàbá wa, bàbá wa, ẹ má jẹ́ ká tún lọ síbẹ̀ yẹn. Ẹ má nísìnyí, ẹ bá wo show yìí láti bẹ̀rẹ̀ ni, ẹ rí i pé wọ́n sọ pé Tinubu ti fẹ́ dialogue pẹ̀lú àwọn Biafra. Ok, tó bá dialogue pẹ̀lú àwọn Biafra, tó bá fẹ́ dialogue pẹ̀lú àwa, ọmọ kí là wá? Sọmọ Yorùbá ni wà bọ́mọ Odùduwà? Let us stay in one place, let us stay in unity.
Kí Tinubu kọ́kọ́ tẹ ọkọ́ bá wa free Sunday Igboho, kó wọ́n bá wa free ẹ̀rọ ká wá mọ ibi tá à ń lọ. A ní láti sọ̀rọ̀ lọ fúnra fúnra wa la máa pariwo síta.
Wọ́n fi kíní yẹn dà wá rú ni yẹn, Yorùbá Nation kíní kan, wọ́n fi yẹn ń dà wá rú ni.
Àárín wa rú, wọn jẹ́ ká mọ ibi tá à ń lọ. Kó kọ́kọ́ bá wa free Sunday Igboho náà. Tó bá ti bá wa free Sunday Igboho, àwa jókòó, àtún ayé, àtúrò èrò ara wa pa. So we need to sit down and, I mean, and have a good dialogue about this Sunday Igboho. Wà very very important for now.
So tèmi nìyẹn, ń tẹ́ bá ní ká ṣe, à á support yín, à á ṣe.
Kó ní kálukú ṣe one one minute, 30 30 seconds. Ẹ send ẹ̀ sí mi ká máa jù ú. Ibi tó bá lè sí ń rẹ, máa bá wa ṣí ẹ nígbà tó bá ti ń ṣe ẹgbẹ́ sórí péjì yín, ká ṣí ẹ, kí wọ́n kó máa ṣí ẹ, kó máa kọ́ sábẹ́ kínní. Sunday Igboho is not a criminal. Àmẹ́ni tó lè rí, àmẹ́ni tó lè rí tó lè ràn wá lọ́wọ́.
À á bẹ̀rẹ̀ sí ṣe láti wákàtí.
30 days challenge starting from tomorrow.
Yorùbá Wuyì, òun lẹ ṣe rí kó wà difficult fáwọn ọba yẹn láti sọ pé yes.
Pópó ọlá tó bá gbé wọn tó bá ti wọlé máa sílẹ̀ o.
Ló fà á.
Olóyè Sunday Igboho, ká gbé picture méjì sẹ́gbẹ̀ẹ́ kan, ká máa Tinubu free Sunday Igboho. Ẹ jẹ́ ká ṣe. Ìyàwó sẹ́lẹ̀, bá wa mute lọ́dọ̀ yìí, bá wa gbóhùn sókè lórí fóònù.
Yorùbá wuyì, ẹ kú iṣẹ́, ẹ kú ọ̀rọ̀ ní.
Ẹ bá wa gbóhùn sókè lórí, ẹ bá wa mute lórí TikTok, ẹ bá wa mute lórí TikTok, ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Ọlọ́run á wà pẹ̀lú ẹ̀ lágbára Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
This time around, a nídìí àtúntò mọ́.
Mo fẹ́ kí àwa Yorùbá mọ̀ wípé àwa Yorùbá lọ̀tá ara wa. Torí máa ń ro kinní kan wípé kí ni olóyè ṣe?
Ẹ má jẹ́ ká padà síbẹ̀ mọ́. Kí ló ṣe?
Ẹ mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Kí la máa ṣe gangan ní tá máa ṣe?
Tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ká nígbà tí ó pariwo pé ẹ má pa wá mọ́, pípa tí wọ́n ń pààyàn yìí kò ní tó bẹ́ẹ̀ ńgbà yẹn. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ní wá láti Amẹ́ríkà wàá jà fún wa ń sìn. Kì í ṣe pé olóyè pààyàn àbó ṣe nǹkan kan. Kí ni nǹkan tó ṣe? Nǹkan tí àwọn tí ó ń sọ̀rọ̀ ní ilẹ̀ Haúsá, àtọmọdé àtàgbà, ní tí wọ́n ń sọ, tí wọ́n ń ṣe, tí wọ́n á dún bóyá, tí wọ́n á tún fi hàn ojú. Kí ni Sunday sọ? Nǹkan tó sọ ni pé ẹ má pààyàn mi mọ́. Kò sọ jù bẹ́ẹ̀ lọ. But èmi mọ̀ yìí pé àwọn ọlọ́lá, àwọn olówó, àwọn ọba wa, gbogbo wọn ìkà ní gbogbo wọn. Wọ́n mọ̀ nípa ẹ̀. Torí tí àwọn bá mọ̀ nípa ẹ̀, kí ni mi ò rí nǹkan tí Sunday ṣe? Ó máa ń rú mi lójú o. Ó dẹ̀ ń gẹ́gẹ́ bí abiyamọ, gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí àgbàlagbà, ó máa ń dùn mí pé kí ni nǹkan tó ṣe? Ẹ má pààrọ̀ mi mọ́. Só tó nǹkan tí wọ́n tí èkíní kò ṣiṣẹ́ ìjọba, ẹ mú owó rẹ̀, ẹ tì í. Ẹ wo àwọn governor, ẹ wo iye owó tí wọ́n gbé. Ẹ wo àwọn senator, ẹ wo owó tí wọ́n gbé. Èèyàn mélòó ni wọ́n tì mọ́lé?
Ìyàwó Stella, bá wa mute, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bá bẹ̀ yín, ẹ bá wa mute, ẹ jọ̀ọ́. À ń gbọ́ yín mà.
Èèyàn mélòó ni wọ́n block account ẹ̀? So ẹ jọ, ẹ jẹ́ ká pe olórí wa. Òní la rí o, kò sẹ́ni tó mọ̀ ọ̀la o. Tí ọ̀la bá lọ, àbọ̀ ń bọ̀ o. Téèyàn bá dẹ̀ wà nípò kan, kó má rò pé òun ò ní kúrò ńbẹ̀ mọ́ o. Òun kọ́ ni òpin ayé o. Ẹ wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sáwọn tó mọ̀ nípa ìdààmú olóyè. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn. Mo dẹ̀ mọ̀ yìí pé àwọn tó tún kù ńbẹ̀ tí wọn náà máa bá wọn torí nǹkan tí màá ń ṣe. Nítorí èsì kò, ó rú mi lójú gẹ́gẹ́ bí àgbàlagbà, ó rú mi lójú. Tẹ́ni ẹni tó jó lórí wa tó jẹ́ bàbá wa náà, Tinubu, ó yẹ kó wo ẹ̀yìn wo, torí àwọn tó ti ṣe lánàá tí wọ́n ṣe dáadáa, wọ́n rérè rẹ̀ o. Àwọn tó dẹ̀ tún ṣe lọ́wọ́, tí wọ́n ṣe tí wọ́n ní kò sẹ́ni tó máa mú wọn, wọ́n rérè rẹ̀ o. Ó yẹ kí wọ́n ro, tí wọ́n bá ro èní, tí wọ́n bá ro àná, kí ó yẹ kí wọ́n ro ọ̀la. So òun ó jọ kan bá a fi olóyè sílẹ̀, kò sí nǹkan tó ṣe, kò sí nǹkan tó ṣe. Ní tí ò fẹ́ kó ṣẹlẹ̀ náà ló padà ń ṣẹlẹ̀ ní Nàìjíríà tí wọ́n rójútu ara wọn báyìí, tí wọ́n náà ń sá káàkiri. Nǹkan tó bá tètè gbà mọ́ òkè tó sọ, jẹ́ ká jọ ṣe báyìí, jẹ́ ká jọ ṣe báyìí.
Kò ní di báyìí.
Wàhálà yìí ò ní pọ̀ jù, ìtàjẹ̀sílẹ̀ yìí ò ní pọ̀ jù o, ẹlẹ́yàmẹ̀yẹ̀ ò ní pọ̀ jù o, ìdàrúdàpọ̀ tó wà Nàìjíríà kò ní tó yìí o. But instead wọ́n fẹ́ mú bọ́, wọ́n fẹ́ mú pa, but Ọlọ́run fún wọn pa. Ṣé gómìnà Ṣèyí ṣá lóun ọmọ tó ṣẹlẹ̀? Ó dákẹ́, ó ń wò. Ṣé bí wọ́n ṣe kò jọdún mẹ́jọ mẹ́jọ lọ, a ti fẹ́ẹ̀ di nǹkan kan náà. Kò sẹ́ni tọ́lọ́run ò lè mú. Téèyàn bá mú rántí, kò sí ẹni tọ́lọ́run ò lè mú. Ó yẹ kó rántí àtúbọ̀tán. So àwọn Yorùbá wa, àwọn àgbààgbà wa, àwọn olórí wa, wọn ò rántí àtúbọ̀tán. Ìkà ní gbogbo wọn.
Àwọn gangan náà mú Sunday Igboho dání.
Ìkà ní gbogbo wọn.
Ẹ ṣeun, ìyá mi.
Bàbá tó sọ wípé wọ́n ń fi Sunday ṣe politics ní North ni, wàláì, mi ò rò pé kò parọ́.
Òótọ́ náà sọ, òótọ́ ni, òótọ́ ni.
Kò sẹ́ni tọ́lọ́run ò mú. So Ọlọ́run á gbà lọ́wọ́ gbogbo àwọn ọ̀tá rẹ̀ lágbára Ọlọ́run. Ẹ kú iṣẹ́.
Ìyá wa Stella, ó yẹ gbóhùn sókè, mo pọ̀rọ̀ ń gbé yín nínú ọ̀rọ̀ dọ́là pẹ̀lú ò bá wa power tap lórí TikTok la ṣe ń gbé àwọn èèyàn wọlé, ló ṣe ń jábọ̀ padà. Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ mà, ẹ kú ètò mà.
Ẹ ṣeun gan.
Ẹ kújọ́ mẹ́ta mà.
Ẹ ṣeun.
Ẹ ṣe mà. Á nídìí gbogbo, á nídìí àtótó náà, nídìí ariwo mọ́. Action ló kù tá a fẹ́ take nísìn. Nípa tí ilé tẹ̀sán tẹni 30 days challenge yẹn, kí gbogbo àwọn tá a bá jẹ́ ọmọ kọlẹ̀ Yorùbá káàkiri sọmọ àlè, ká support gbogbo àwọn tá a nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho, ká support, kí gbogbo wa lo page wa, ká fi pariwo síta bí àbàbà Tinubu wa tún gbọ́ wa.
Bóyá tún gbọ́ wa, kó tún lè bá wa fi Sunday Igboho sílẹ̀, torí kò sẹ́ṣẹ̀ tó ṣẹ̀, kò sẹ́ṣẹ̀ tí bàbá yìí ṣẹ̀. Kí gbogbo wa pariwo bí àwọn tó lè gbà wá, tó lè tú Sunday Igboho sílẹ̀ lọ́wọ́ bàbá Tinubu, bí wọ́n lè gbọ́ àròyé wa. Kí gbogbo wa tá a jẹ́ ọmọ Yorùbá, tá à ń ṣọmọ àlè Yorùbá, ká pariwo pẹ̀lú péjì wa, ká pariwo síta, wọ́n lè bá wa tú Sunday Igboho sílẹ̀. Àmọ̀ràn tèmi nìyẹn. À nídìí àtótónu mọ́. Solution yẹn ni kókó. Gbogbo wa lo péjì wa láti ọ̀la lọ, ká máa fi pariwo. Ẹ ṣé máa kó.
Ẹ ṣeun gan, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín gan. Mr Pópóọlá, bá wa gbóhùn sókè. Challenge yẹn lẹ ti gbọ́ yẹn, Free Sunday Igboho challenge. Ẹ ṣe, ẹ tẹ́ bá lè ṣe T-shirt, ẹ ní sọ̀rọ̀ àmì torí Ọlọ́run ní dààmú. Ẹ tẹ́ bá lè ṣe T-shirt, ẹ ṣe T-shirt. Ẹ tẹ́ bá lè ṣe fìlà, ẹ tẹ́ lè ṣe kódà tó bá lè ṣe ọkàn, ẹ kò fẹ́ sọ̀rọ̀ lórí page yín, ẹ sọ. Ẹ tẹ́ lè ṣe poster, tẹ́ lè ṣe banner, tẹ́ lè máa gbé sórí page yín, ẹ kàn gbé olóyè sí, ẹgbẹ́ Tinubu náà sí fìlà wọn, àwọn náà mẹ̀mú fìlà yìí. Ẹ yá, ẹ bá wa ṣe 30 days challenge, free Sunday Igboho. Ẹ tẹ́ bá mọ kíní yẹn, ẹ bá máa ń ṣe poster yẹn, please contact me. I want to put this on my page. Mo fẹ́ fi ṣe profile picture mi. Ó ti tó gẹ́ náà. Ah, ṣé kọ́ Sunday Igboho tó ti ń lọ fa abọ́ àbí tó ti ń lọ gbálẹ̀ sójú òní tì yín ni? Ẹ bá wa gbósùn kọ́, ẹ bá wa Pópóọlá.
Ẹ kú ètò.
Ẹ káàbọ̀ sà.
Ọlọ́run ó bá a kó sí wọn ní ó fi olóyè Sunday Igboho.
Àṣẹ.
Àmọ́ Yorùbá níṣẹ́ láti ṣe tó pọ̀.
Tọ̀.
Àwọn kọ́kọ́ ni pé àwọn Yorùbá kọ́kọ́, àwọn kọ́ ní láti ṣọ̀kan. Àwọn Yorùbá náà, àwọn tó ń jáde sọ, tá à ń jáde sọ àmì ìdá ní ẹ̀fí Sunday Igboho lẹ́, tá à ń sọ time to time. Àwọn kan ń bẹ lábẹ́lẹ̀ tó yẹ pé wọn ò sẹ̀ fẹ́ kó ṣẹ̀
Kó jáde rárá. Bẹ́ẹ̀ ni, ẹ parọ́.
Àwọn kan bẹ tí wọn ò fẹ́ kán free rẹ̀ rárá.
Bẹ́ẹ̀ ni.
Àwọn balẹ̀ Yorùbá ń jẹ́ òun náà ti jókòó, tó pera wọn, tó ṣe meeting, tó wá sọ pé, "Ah, ọmọ yìí, kí la fẹ́ ṣe lérí ọ̀rọ̀ rẹ̀?" Ìrò kó ṣẹlẹ̀ rí, kò ṣẹlẹ̀ lẹ́yìn kẹ̀kẹ́ gbọ́ pé ọba kan ṣe kinní sọ́ba kan, ọba kan ṣe kinní sọ́ba kan. Nígbà tó jẹ́ pé gbogbo níta ibi tá a lu ká sọ pé tá a lu ilẹ̀ Yorùbá kan ni pé ẹ̀ńkálukú ń jà fìrí ara rẹ̀ ni. Ọba kan ní ọ̀pọ̀lọpọ̀ ọba ló jà fún ìlú mọ́ ìgbà tí ò tí ń kún ṣẹlẹ̀ òkú kàn wọ́n. Ọlọ́run ní làá máa bẹ̀, àdédúrà làá máa bẹ̀ kó bá síjú àánú rẹ̀ because
Àti Ọlọ́run là ń bẹ̀ lọ Dubai.
Buhari ló ti bẹ̀rẹ̀, Tinubu sì ló wà ń bẹ̀ yìí.
Àbí?
Àbí tí n bá ṣe mistake.
Buhari ṣáà ti ó ṣáà ti kú dànù.
Sí.
Ẹ ló à ń gbọ́ yín o. Ṣé pé network yín yẹn ò ṣe dáadáa?
Kan ń bú Haúsá kan, tá à ń bú Ìgbò kan, tá à ń bú kinní kan, pípa kan tún padà sẹ́yìn ní àwọn gẹ́gẹ́ ní problem ara wa.
Bàbá wa, kílẹ̀ yín rí as solution báyìí? Kílẹ̀ rí as solution?
Solution tèmi rí náà ni pé àwọn ọ̀dọ́ àwọn ọba àwọn náà là á padà sí.
Èmi ń rò wípé ẹni sùn ẹ, mo kàn mo sọ ẹni ká padà sọ́dọ̀ àwọn ọba. Èmi náà máa ń pa pé àwọn bàbá wa o, àwọn bàbá wa, ẹ má bá àwọn bàbá wa, àwọn bàbá wa, ẹ má bá àwọn bàbá wa o. Bẹ́ẹ̀ mo wá wò nísìnyí pé àbí àwọn kábíyèsí wa gan ti wò wípé ẹni tó bá ṣípá la máa ń gbé. Bóyá wò ó wò pé àṣípá. Mo ṣe wò pé tó bá yẹ 30 days challenge, tá bá bẹ̀rẹ̀ sí ní táwọn bá bẹ̀rẹ̀ sí ní pagbo free Sunday Igboho, free Sunday Igboho, tó bá lè 30 days challenge yẹn tó mi Twitter, tó mi Facebook, tó mi YouTube, tó mi everywhere. Bàbá mi, ẹ rò wípé Ọlọ́run lè ṣe kí alágbára kan lókè lọ́hùn kí wọ́n gbọ́ ohùn wa, kí wọ́n dẹ̀ dìde sí nǹkan tá à ń sọ yìí? Mo kàn mú wá bí àbá ni o, mo mú wá bí àbá ni o. Ta flood orí Twitter, free Sunday Igboho, àwọn tó bá mọ poster ṣe, tó ń ṣe, tó ń gbé sórí Twitter, gbé sórí Facebook, orí YouTube, bóyá a lè rí àwọn alágbára. Tó bá tí ọ̀rọ̀ tí mo sọ tó bá mú yes o, mo kàn mú wá bí àbá ni. Bóyá a lè rí àwọn alágbára tó máa bá wa dá sí, because Trump tó wá sí Nàìjíríà wá bọ́ǹbù àwọn ará bíi ẹnu náà, orí Twitter náà ni Trump ti come across ẹ̀. Kí pé Trump náà máa rí, kí pé kò máa gbọ́ ẹ̀ tẹ́lẹ̀, àwọn náà ń gbọ́. Wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé ẹni tó bá yá yín ẹ̀ pa táwọn dẹ̀ pariwo síta ń sìn ẹni tó ṣẹlẹ̀.
Gbé tó bá bẹ̀rẹ̀ sí ní pariwo, àkúkú lówó, àlóògùn, àmọ̀yàn, ṣùgbọ́n náà fi Twitter, Facebook, internet, YouTube, gbogbo ẹ̀, Instagram, kónúkàkú bẹ̀rẹ̀ sí ní dásí, bẹ̀rẹ̀ sí ní share fọ́tò Sunday Igboho, free Sunday Igboho, free Sunday Igboho. Ká bẹ̀rẹ̀ sí ní 30 seconds ní ẹ fẹ́ post ẹ̀ ní ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ fẹ́ gbójú síta ní ẹ kò fẹ́ post ẹ̀ ní kó ká bẹ̀rẹ̀ sí ní post ẹ̀. Bóyá lè rẹ́yìn ọ̀kan tó máa help wa. Kò sí lè tí ọ̀rọ̀ àwọn bàbá wa yóò ti ń sú èmi bọ̀. Wọ́n lè bẹ̀ mọ́ bẹ̀ tayọ̀ dákun, ó ti ń sú mi bọ̀. Mo ti àti bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n, bẹ̀ wọ́n. Bóyá wọ́n retí pé ká bọ́sì káwa náà ti ẹ̀ gbégbèsè. Àwọn ọmọ Biafra ti gbégbèsè látàná sìn, láti ìjẹta náà tí wọ́n ti ń ṣe protest. Àwọn ò lè bọ́ta ṣe protest because Ọ̀yọ́ nation àti Ilé-Ifẹ̀ nation àti Yorùbá nation àti Odùduwà nation, àwọn ò mọ̀ yìí tá a fẹ́ ń bẹ̀. Báyìí tí mo yìí tá a fẹ́ nìyẹn, kó bá wa free Sunday Igboho, kó gbèsè kó l'account ẹ̀, ká bẹ̀rẹ̀ sí ní jà fún kinní kan nation lọ́n ti wa. Àbí kí lẹ rí tó bá mú yes o?
Etí ẹ ṣe ó dáa bẹ́ẹ̀ ṣe ró yẹn, ó dáa bẹ́ẹ̀ ṣe ró yẹn. Àmọ́ ṣe mọ̀ pé inú àwọn gbòógì tán ní Yorùbá nation tán dìde Yorùbá nation, inú ẹ̀ ní Sunday Igboho wà.
Bẹ́ẹ̀ ni.
Tí ọmọ Yorùbá bá tún jáde pé ẹ fi Sunday Igboho, èmi bẹ́ẹ̀ mi náà sì tún ro àwọn ọ̀gbẹ́ à tábà tún fi ọmọkùnrin yìí náà, ibi tí ó tún padà sí ni. Ẹ get mi.
Ok, à ń gbọ́ yín. Ẹ̀yin èèyàn mi, ṣó clear? Ṣe bá wa dá sọ̀rọ̀ tó ń sọ yìí o.
Ẹni tó wáyé pé ọmọ Yorùbá ni, àmẹ́nu rẹ̀ tọ̀rọ̀ ní gbogbo state tí ń bẹ Yorùbá yẹn sẹ́yìn pé kò ní bẹ́ẹ̀ lọ́ọ̀ ká pín, sẹ́yìn pé kò ní bẹ́ẹ̀ lọ́ọ̀ irú àwọn yẹn gẹ́gẹ́. Tábà ní a tún gbé ìgbìmọ̀ kan jáde, a tún fi Sunday Igboho ẹsìn kìíní kan, ọ̀yí wọn tó lọ àṣọ opportunity pé à tábà tún fi ọkùnrin yìí o, ibẹ̀ náà ní tó padà sí o.
Ẹ ṣé kọ́ máa wá free ẹ̀ ní? Ṣé kó wà lẹ́yìn odi for life ni? Màtí ṣé Germany lè bàbá bàbá ẹ̀ ni?
Tèmi rò ni pé kí kálukú máa bẹ ẹni tó bá nífẹ̀ẹ́ rẹ̀, ẹja máa bẹ lọ́hùn fún un.
Tábà tí ń fa yá àláwù, tábà tí ń fa yá àláwù, àwọn máa fa yá ìyáṣẹ̀, a lè máa bẹ lọ́hùn nìkan.
Ẹ ṣé, ìyá mi.
Work and pray ni.
Tẹ bá rántí pé nǹkan ṣe nìyẹn, ẹ jẹ́ Nnamdi fi.
Nítorí ṣe tí kìnìún fi ṣẹlẹ̀. Ẹ ló àfà ẹgbẹ́ ẹ̀yin èèyàn mi, kákan wà nílé, ká máa bẹ lọ́hùn fún Sunday Igboho. Work and pray. Ẹ tó fẹ́ dá sí, kó bá wa dá sí, yẹ kí n gbé call yìí ná. A lè máa bẹ lọ́hùn nìkan, work and pray ni. Ẹ bá ti ń fa yá àlá, máa fa yá ìyáṣẹ̀ kún. Èmi ò ní ẹ má bẹ lọ́hùn. Ẹ tó bá mọ ẹni tó bá mọ Ọlọ́hun bẹ́ẹ̀, máa bẹ lọ́hùn. Àwọn tó máa pariwo ẹnu náà máa pariwo ẹnu. Ẹ bá máa gbó sókè bàbá mi lórí fóònù.
Sísá mi.
Ẹ kúrò dé àsìkò ẹ̀fọ́ àkópọ̀ láti lọ, bóyá ọ̀rọ̀ tí mo sọ yẹn ò tẹ́ wọn lọ́rùn.
Ẹ kú jọ́ mẹ́ta.
Abẹ́ ẹ̀ gbọ́rọ̀.
Mo gbọ́ program yẹn. Ìgbésẹ̀ tẹ ní ká gbé ẹ, òun náà ni a máa bẹ̀rẹ̀ sí í gbé. Kódà èmi mi ì tan fóònù rí kí n máa sọ̀rọ̀ lórí títọ́, èmi náà bẹ̀rẹ̀. A máa sọ̀rọ̀ nípa Sunday Igboho. Ẹyọ kan tí mo kàn mọ̀ ni pé ẹyọ kan tí mo mọ̀ ni pé ṣé rí, ẹ má rò pé gbogbo ohun tó sì ń ṣẹlẹ̀ nípa Sunday Igboho àti bí Sunday, ibi tí Sunday Igboho wà tí ò wálé, kì í ṣe pé mímú tán mú Sunday Igboho àbí tán dá dúró sílé. Sunday Igboho mọ̀ọ́mọ̀ gbọ́ sí wọn lẹ́nu, ó mọ̀ọ́mọ̀ ṣe. Ṣe rí, Ọlọ́run fún Sunday Igboho lórí ọ̀fẹ́ tó pọ̀, ṣùgbọ́n ó mọ̀ pé tí Sunday Igboho bá sọ pé òun fẹ́ ṣe tinú, nǹkan tí Sunday Igboho ń sá fún ni pé kò fẹ́ kí ẹ̀mí ọmọ Yorùbá kan bọ́ nípasẹ̀ òun. Sísá mi, sọ̀rọ̀ tí mo sọ yé yín?
À ń gbọ́ yín, sà.
Sunday Igboho fẹ́ kí ẹ̀mí ọmọ Yorùbá kankan ó bọ́ nípasẹ̀ òun. Ah, Sunday Igboho ni o, Sunday Igboho ló ṣe báyìí ní kinní kan o. Ohun tí Sunday Igboho sá fún nìyẹn o. Ṣé tí Sunday Igboho bá máa gbélé Yorùbá tó máa padà wá sílé, kó bá tó bá máa tó bá, kì í ṣe pé kò ṣeé ṣe fún un.
Call from 1813.
Tí Sunday Igboho bá tá tán lè ní pé ah, ohun tó bá fẹ́ ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀, ibi tó bá fẹ́ já sí ni kó já sí, ẹ̀mí àwọn ìjọba, àwọn olóṣèlú, gbogbo wọn máa gbọ̀n o.
Àwọn náà mọ̀.
Ṣùgbọ́n ó mọ̀ pé àwọn kan máa tẹ̀lé òun tí wọ́n ní ohun tóun ní, Tẹ́mi wọn lè bọ́ sí i. Ohun tí Sunday Igboho sá fún nìyẹn.
Tó sá fún nìyẹn, ó yé wa.
Nǹkan tó ń sá fún nìyẹn o. Nítorí náà, ẹ̀dá tó wá ṣèyẹ tí gbogbo wa bá wá lọ pátì, tá a wò wípé ó ti wọ́n ti sọ pé kó dúró níbì kan, ó dẹ̀ dúró, ṣèbí wọn ṣáà torí pé ibi tọ́rọ̀ Nàìjíríà ń lọ, ó máa ṣẹlẹ̀.
Kò dáa o, ẹ má yẹ ká gbàgbé máa yí o. Ó máa ṣẹlẹ̀. Àwọn náà mọ̀.
Kán bá fi Sunday, ó máa ṣẹlẹ̀.
Ó máa ṣẹlẹ̀.
Ó máa ṣẹlẹ̀. Ibi tọ́rọ̀ yìí lọ, ó máa ṣẹlẹ̀, ó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n nǹkan tá a kàn sọ fún wọn ni pé kán fi Sunday Igboho lẹ̀, kán dẹ̀ fi àkáǹtì ẹ̀ lẹ̀. Ṣùgbọ́n ẹyọ kan tí mo mọ̀ ní bàbá Tinubu, kò sóhun tó lè ṣe, yóò kú. Gbogbo àwọn ọba wa àti first class àti kinní kan, gbogbo wọn náà máa padà jáde kó nínú ayé yìí. Nígbà tá a bá jáde kó láyé, á sọ nǹkan pa wọn.
A sọ̀rọ̀ nípa wọn.
MKO Abiola ó kú.
Bẹ́ẹ̀, bàbá mi náà kú, ìyá mi náà kú.
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tó ní, pẹ̀lú gbogbo everything, swimming pool inú ilé ẹ̀, eku àti aáyán ló ń gbé bẹ́ẹ̀ sìn.
Bẹ́ẹ̀ ni, wọ́n sọ ẹjọ́ ojú dẹ̀ tì mí.
Kọ́ńkọ́ọ̀dù ó ti di inú aginjù. Àwọn àjọ̀nú ìgboro Èkó náà ń gbénú bẹ̀.
Kábíyèsí Ọlọ́run.
Gbogbo ọ̀rọ̀ yẹ dà, àwọn ọmọ ẹ̀ ò dúró, wọn lè gbogbo ohun tó wù, gbogbo agbára tó wù kí Tinubu sà, gbogbo ohun tó wù kó ṣe, ọjọ́ tó bá ti lọ, kó ṣe rere. Rere tí bàbá wa Awólọ́wọ̀ ṣe, òun làwọn ọmọ ẹ̀ sì ń jẹ dèní tó ẹ pé kò síbi tó bá ti dé báyìí, wọ́n máa recognize wọn ni.
Wọ́n lọ́mọ Awólọ́wọ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Àná àwọn ọmọ Awólọ́wọ̀ ni, oníkálukú fẹ́ rí wọn, wọ́n á dìde pé àwọn ọmọ Awólọ́wọ̀ ni. Tí bàbá bá lọ tán, kán má rò pé ipá kò sí gbogbo ibi tó lè mú Ṣèyí wọ̀, gbogbo ibi tó agbára tó nìyẹn, ó máa dòkú pátápátá fún àwọn ọmọ ẹ̀ ni. Kán lọ kọ́lẹ̀, kán bá rò pé tóun bá fi gbogbo ilé ayé sọ̀rọ̀ fún wọn, kán lè ráyé gbé, kán lọ kọ́lẹ̀ lénìí. Ọjọ́ tí Tinubu bá ti lọ ní gbogbo nǹkan tó kó jọ ti tẹ̀lé.
Kábíyèsí Ọlọ́run.
Kó máa kóró, kó máa kó jọ ló ti tẹ̀lé. Àwọn olówó àná dà, gbogbo wọn bí ó ṣe bá ṣe ń kùnà ní gbogbo nǹkan tó kó jọ, torí ìṣẹ̀dá wọn ló ní nǹkan yẹ, kì í ṣe ìṣẹ̀dá ọmọ wọn. Ẹ̀dá tó bá ń sáré ọrọ̀ torí ọmọ ẹ̀, ó kàn ń ṣe lásán ni. Ọlọ́run ti ṣe ìṣẹ̀dá oníkálukú Yá, Ọlọ́run ti ṣe ìṣẹ̀dá oníkálukú, ohun tó máa jẹ́ láyé, ohun tó Ọlọ́run ní kò jẹ́ nìyẹn.
Kò tí ẹ fẹ́ kọ́ mọ ẹni lárí ni.
Tọ́mọ ẹ bá sáré tiẹ̀ náà, ohun tọ́lọ́ bá ló máa dà ló máa dà. Tó bá ló kọ́rọ̀ jọ fún ẹ̀rọ ni, tí n bá ti ṣe tiwọn, tí n bá ṣòwò náà máa gbà gòkè, wọ́n máa dẹni lẹ́gbẹ̀yìn ni. Kí ló wá mú káwọn ọmọ Abíọ́lá kan padà kí owó àti rògùn wá di àti rògùn fún sickness wá di kíní.
Ọmọ Abíọ́lá kú torí pé òun rówó ra oògùn tó máa lò sẹ́nu.
Ní báwo torí oògùn tá máa rà, ẹni ẹ jẹ́ kán máa ṣe lọ. Gbogbo wọn tán kó tán kọ̀rọ̀ jọ, gbogbo wọn àti Ṣèyí Mákindé àti kinní kan àti gbogbo wọn àti everything. Bàbá Ọbásanjọ́ nìyẹn, ẹ̀rẹ̀kẹ́ ti papò báyìí, gbogbo orí ti di tó ti kù kéegun. Èbí gbogbo agbára tán ní dà tán ṣe é sìn, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá sọ yìí pé kinní kan kinní kan káwọn tó lọ. Ìgbà tó sì ń jẹ́ ìgò nínú jíìn òrílẹ̀ Yorùbá, ò lè rí Nàìjíríà pé o lè ṣe kó dáa wá ní kó tó lọ, kinní kan gbúdọ̀ ṣe. Wọn lórúkọ rere, ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ lórúkọ rere nígbà tí ẹ ti súnmọ́ kòtò, ẹ lórúkọ rere ẹ ní nìyẹn. Náà gbogbo wọn, ẹ jẹ́ kán máa kó jọ, torí pé ilẹ̀ ẹyọkan tí mò ń sọ mọ̀ ni pé wọn lè kó ilẹ̀ Yorùbá lẹ́rú.
Ṣáà sí lóko ẹrú báyìí sà.
Ó ẹni sùn, nǹkan tí mo sọ tí yé yín, wọn ṣẹ́rí ó pọ̀. Gbogbo wa, oníkálukú, gbogbo ìlú tó ń bẹ nílẹ̀ Yorùbá máa ní àpalára o, ṣùgbọ́n pé wọ́n máa kó ilẹ̀ Yorùbá lẹ́rú, a máa padà borí wọn. Ẹ fi wọ́n sílẹ̀. Àwọn ẹ̀mí àwọn àgbààgbà wa tán mọ ibi, tán mọ ọ̀nà tó yẹ kán gbà, tìtorí ọ̀rọ̀ tán rí ń sìn tí wọ́n gba ọ̀nà yẹn, ẹ̀mí wọn la fi máa di ohun tó ń bọ̀ yìí.
Ó parí.
Ẹ ṣé, brother mi, sísà mi.
Ẹ ṣeun gan, adúpẹ́, adúpẹ́, adúpẹ́ gidi. Demand ẹ fún àṣẹjú kan ká gbé fóònù. Ẹ̀yin bàbá yìí, kò sí wàhálà o.
Ẹ ṣe, Yorùbá wuyì, ẹ kalẹ̀, ẹ kú ọjọ́ mẹ́ta.
Demand ẹ fún mi ní ìṣẹ́jú kan.
Happy New Year.
Woman first àbí ladies first? Ẹ fún àṣẹjú kan.
Ẹ kú jọ́ mẹ́ta O.
Ẹ bá mi gbé sókè, alájà mi.
Ẹ kú jọ́ mẹ́ta.
Yes ma.
Gbogbo ilé ń kọ́?
Adúpẹ́, adúpẹ́.
Dà, àmọ́ mi ń kọ́. Àdúrà yín ó gbà, Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run ní ìdààmú yín.
Àṣẹ Èdùmàrè.
Ọlọ́run ní fi yín ṣàwátì.
Àṣẹ, àṣẹ.
Láṣẹ Ọlọ́run. Ẹ kú ọ̀rọ̀ ìlú, ẹ kú ọ̀rọ̀ gbogbo ayé.
Ẹ ṣeun.
Mo ń sọ fún yín pé àwọn ará bíi tá à ń sọ wípé Tá a ní Sunday Igboho ṣẹ̀, Sunday Igboho ṣẹ̀, Sunday Igboho ṣẹ̀ wọ́n, àwa ní ó ṣẹ̀. Àní kí wọ́n dákun, kí wọ́n torí Ọlọ́run, kí wọ́n dáríjì Sunday Igboho, kí wọ́n jọ̀ọ́ torí Ọlọ́run. Sunday Igboho ṣẹ̀ wọ́n, àwa ni ó ní Sunday Igboho ṣẹ̀. Ẹni Sunday Igboho ṣẹ̀, wọ́n ti ta gbogbo wa, tí gbogbo wa gán mọ̀ wípé wọ́n ti ta gbogbo wa. Tẹ́ ẹ bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ fa Yorùbá wuyì, ẹ rí jù wá lọ, àwa náà tún rí. Wọ́n ti tà lù, wọ́n ti tà á, wọ́n ti mọ nǹkan tí wọ́n ṣe. Gbogbo àwọn ọba lọ́ba lọ́ba yìí ni wọ́n dẹ̀ máa jẹ nínú rẹ̀, wọ́n mọ iye tó máa bọ́ sọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan. Sunday Igboho wá dúró, ó wá wò wípé à ẹ mọ̀ ti tà wá, ẹ̀yin ará ayé ẹ dìde, wọ́n ti tà ọ́, ẹ̀yin aráàlú ẹ dìde. Gbogbo wọn wá dìde. Bó tiẹ̀ jẹ́ wípé dídìde tí wọ́n dìde, àwọn kan dìde àbòsí, wọ́n ṣàtìyẹ̀ ti ta wọ́n jí. Ẹ wá ní kí Sunday Igboho ṣẹ̀. Àní kí wọ́n jọ torí Ọlọ́run, ẹ̀bẹ̀ ni mò ń bẹ̀ torí Ọlọ́run, mi ì fẹ́ dá sí mọ́. Wọ́n jọ torí Ọlọ́run, mo ń ṣàdúrà fún kí wọ́n jọ torí Ọlọ́run, kan bá mi yọ̀ǹda rẹ̀, kan bá gbogbo wa yọ̀ǹda Sunday Igboho. Ẹ jẹ́ ká bẹ̀bẹ̀. Ó láìkí bẹ́ẹ̀ ṣe ń bẹ̀bẹ̀ yẹn. Gbogbo ayé bá wa bẹ̀bẹ̀, kí wọ́n bá wa fílẹ̀ ẹsẹ̀ tó ṣẹ̀wọ̀n.
Ẹjá bẹ̀ bàbá Tinubu, ẹjá panupọ̀ ká bẹ̀ Tinubu Àkànbí ìjọ fàdísá sílẹ̀.
Tinubu kẹ́ ká Pariwo rẹ̀ kó ṣáàjọ, kó yọ̀ǹda rẹ̀. Àwa náà ti mọ̀ pé ó fi play kinní ni, àti gómìnà àti president, gbogbo àwọn tó ṣáwà ń bẹ àti lọ́balọ́ba, kí wọ́n dákun, kò ní í ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ yẹn kò ní í ṣe bẹ́ẹ̀ mọ́. Kán bá wa yọ̀ǹda rẹ̀, yóò kọ́ ọmọ rẹ̀ bá sọ bó bá ṣe wù wọ́n kán tà. Ẹ tí kinní kan Yorùbá wuyì, nígbà tí wọ́n lọ sókè ọdẹ, ṣé ẹ rántí wípé ńgbà táwọn aráabí lọ òkè ọdẹ, ẹni tó jáde tó sọ wípé owó kan tí àwọn fẹ́ gbà, ṣé ẹ rántí tó ní kinní yẹn pé wọn kò jẹ́ kí wọ́n gba owó yẹn? Ṣé ẹ rí pé ara nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, àwọn tó dùn wọ́n nìyẹn? Ṣé ẹ rí pé díẹ̀ lẹ́rí nínú ọ̀rọ̀ tó sọ jáde yẹn? Gbogbo wọn yẹn ni wọ́n ti fẹ́ sẹ́tù. Ẹ wá ní Sunday Igboho ṣẹ̀ wọ́n, àwa ni òṣè ó ṣẹ̀ wọ́n. Ká ṣàdàkùn ìkúnlẹ̀ wa, àbí amọ́ kúnlẹ̀, a fi ọyàn tàbí amọ́ fún wọn, a fi búra, a fi bẹ̀ wọ́n, a fi ibi tó ń gbà jáde, a fi bẹ̀ gbogbo wọn. Àti bọ̀tán àti mọ̀ pé yóò dé. Ẹni ṣe eré yóò bá ẹni tó tún ṣe, tó tún ṣe dáadáa, ọba tó jẹ tó dáa yóò bá ọba tó tún jẹ tó kù díẹ̀ káàtó náà, ìtọ́rí ò ní parẹ́. Ẹ̀ kán dákun, ká máa bẹ̀ ẹ máa sọ fáwọn èèyàn pé bá a ṣe ẹ jẹ́ ẹ wo ọ̀rọ̀ onílàákàyè. Ẹ dákun, ẹ jẹ́ kí wọ́n máa ká máa sọ fún wọn tó kálukú máa post ẹ̀ pé free Sunday Igboho. Kò sí já ń bẹ́ẹ̀, kán má jáde ìjà, kán má jáde kínní, ká sà máa bẹ́ẹ̀ ṣe ní ká ṣe hùn kó kálukú máa ṣe. Gbogbo ẹni bá nífẹ̀ẹ́ dénúdénú, Ọlọ́run á gbà fún wa o lágbára Ọlọ́run.
Gbogbo tó bá nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho yẹ máa bá wa post ẹ̀ sórí page yẹn, máa bá wa kọ sí comment section.
Kí lẹ wí?
Mo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ni mo ní tó bá nífẹ̀ẹ́ Sunday Igboho dénúdénú lóòótọ́, ẹ bá wa kọ sí comment section, ẹ bá wa post ẹ̀ sórí page yín, ẹ tag mi, màá share ẹ̀, màá share ẹ̀. Kọ́kọ́ pọ̀ bẹ̀rẹ̀ sí anywhere tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní máa share ẹ̀, free Sunday Igboho.
Ẹni bá nífẹ̀ẹ́ dénúdénú tí ò fẹnu ahọ́n ẹni, torí ẹni tó sọ jáde ò dàbí ẹni tó nífẹ̀ẹ́ dénú. Inú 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 ló jìn, inú jì. Ẹ yo kán jọ kí wọ́n sọ síta ká mọ̀. Ẹ yo kán fúri rẹ̀, ẹ ó ṣẹ̀wọ̀n, kò ṣẹ̀wọ̀n kẹ̀ ẹ̀rẹ̀ ni ó ṣẹ̀wọ̀n, ó ti àwọn àwa ni ò ṣẹ̀ lójú tí wọ́n ṣẹ̀wọ̀n torí ó gba ọmọ òun ló láyà. Ẹ gbà wálẹ̀, ẹ àti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò ní ta kí wíwú yẹn mọ́. Kájà kún ká bá wa fúri rẹ̀, kájọ́ jẹun ọmọ, kájọ́ jèrè ayé rẹ̀. Kán dákun, ká tiẹ̀ kú kúrú wa iná lọ́rùn lẹ̀ kọ́kàn wá balẹ̀. Ẹni bá lè lọ lé olórí, ẹni tí ò lè lọ kó jókòó ẹ̀, kò síbi téèyàn gbé tí ò gbé. Kán ẹni tó bá lè lọ lé olórí, ẹni tí ò bá lè lọ kán ibi tí wọ́n bá para wọn dé lọ́hùn-ún, ẹyẹ bá ń bẹ̀, kò sí wàhálà.
Ẹ ṣeun ìyá mi gan, ṣe God bless you ma.
Ẹ jọ̀ọ́.
Ìdìbò ẹ bá wa gbóhùn sókè. Ah, Ọlọ́run ṣàánú fún wa.
Ẹ ṣé gan ni.
Yes ma.
Ẹ question tèmi kọ́kọ́ máa lọ báyìí. Ta là ń bẹ̀ gangan náà pé kó fi Ìgbòho sílẹ̀?
Tinubu.
Ta ni ẹni gangan tá ń sọ pé kó fi Ìgbòho sílẹ̀ torí kò ta ni ẹni yẹn gangan?
President President Àkànbí ọmọ olódó idẹ Bọ́lá Ahmed Tinubu, bàbá Ṣèyí, bàbá Ṣadé, àwọn là ń bẹ̀.
Ẹ ṣé ọmọ gẹ́gẹ́ sọ náà ni bàbá yín torí kò complete.
Bàbá gbogbo, bàbá gbogbo wa, bàbá daddy gbogbo wa. Mo pẹ́ fẹ́ wá jà ní mí náà mí nìyí ni à ń gbọ́ yín sà.
Lákọ̀ọ́kọ́, Yorùbá wuyì, ṣé a ní àwọn tó jẹ́ àgbàlagbà nínú wa ńgbà tá a bẹ̀rẹ̀ Yorùbá Nation tí wọ́n lè lọ bá ọ lọ bá olódòdè kí story má kọjá 24 hours ní?
Ṣé àní ni?
Àwọn bí àwọn òwòsà.
Ẹ ṣáà láwọn àgbàlagbà tájọ bẹ̀rẹ̀ Yorùbá Nation, tájọ wà bẹ̀.
Èmi ti gbàgbé. Bóyá ẹ kẹ́ bá wa dárúkọ wọn. Ẹ tó bá mọ̀ tọ́jọ́ bẹ̀rẹ̀ àgbàlagbà, bá wa dárúkọ wọn. Bóyá kẹ́ni bá wa dárúkọ wọn, bá wa dárúkọ kí n máa pín ní ẹ̀. Ẹ máa bá wa kọ sí comment section. So à ń gbọ́ tí Mr. Jima.
Gbogbo eléyìí tá à ń sọ yìí, I think tí Prof fúnra wọn, àgbà ti dé lóòótọ́, tó bá lè find way kán fly lọ sí Àbújá, eléyìí ṣe pé kán máa pẹ́ anybody lórí aago. Kò sí nǹkan tí Tinubu fẹ́ fi wọ́n ṣe. Tó bá lè lọ rí Tinubu, I think the case will close. Wọ́n á jọ sọ̀rọ̀ àbí kébìlì.
Kí ni age Prof ní sin? Professor Banji Akíntóyè kọ́lẹ̀ ń sọ.
91 kọ́ ni wọ́n, 92.
Kán wá fly lọ sí Àbújá, president ẹni kan lọ bá o. So báwo ló ṣe fẹ́ rí president? Oh, president, we are talking about president.
Yorùbá wuyì, no, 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 ẹ má sọ yẹn mọ́ pé báwo ni Professor Banji ṣe fẹ́ rí president Tinubu.
Tí ò bá gbà kan Ẹgbẹ́ yẹn, èèyàn mi, ṣé professor kan wọn kàn lè déédéé lọ rí Tinubu?
Ẹ má sọ yẹn. Tẹ́ bá sọ pé Tinubu ò ní gbà is another thing, but pé báwo ló ṣe fẹ́ rí president?
Báwo ni wọ́n ṣe fẹ́ rí president? Èmi ò kò yé mi. Ẹjọ́ ẹni tẹ́ bá mọ̀, ẹ bá mi kọ sí comment section. Báwo ni wọ́n ṣe fẹ́ rí president?
Ṣé ẹ rò pé wọ́n sọ̀rọ̀ ni? Ẹ mọ̀ pé mo máa ń sọ̀rọ̀ kan fáwọn èèyàn tí àwọn èèyàn ó dàbí pé wọ́n fẹ́ understand. Lóòótọ́ lóòótọ́ ni gbogbo wa wà ní public domain tá à ń jà, tá à ń pariwo, but under the carpet, a lot of people dey talk together tá à mọ̀.
Ẹni sùúrù, demand Lisa, ẹni sùúrù mà, ẹni sùúrù sà, ẹni sùúrù sà.
Bójá ní of Ifẹ̀ ló fẹ́ pè, bójá ní Ìbàdàn ló fẹ́ pè, ká máa fi pe Tinubu, gbogbo wọn máa pàdé ńbẹ̀, wọ́n á rí bàbá.
Ṣé Tinubu máa fẹ́ rí professor?
Ó máa rí, ó jẹ èpo ọ̀bọ ni. Ìyá mi, ṣó jẹ èpo ọ̀bọ ni?
Ṣé Tinubu á fẹ́
Ṣé professor ṣe Tinubu ni? Ṣó ṣe Tinubu ni? Kò ṣe Tinubu náà.
Ṣé Sunday Igboho ṣe ni?
Wọn ò ṣera wọn náà. Ṣẹ́rí tìgbò, ṣẹ́rí tá a bá fẹ́ máa prolong yẹn, ẹ fẹ́ kí case tán ni, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀.
Òun náà èmi ti gbà pé ká bẹ̀ wọ́n.
Ìgbòho ṣẹ̀, gbogbo wa la ṣẹ̀, gbogbo wa la lọlé Fúlàní, gbogbo wa la ní kó má pa Yorùbá Nation, gbogbo wa la ṣẹ̀. So ẹ jẹ́ ká fi tiwa sílẹ̀, àti mọ̀ pẹ́lẹ́ ṣẹ̀ làwa bọ̀, bàbá ò ṣẹ̀.
So báwo ẹ̀yin èèyàn mi, mo sì ń béèrè kínní yìí ó, ẹnìkan sọ pé possible, Mr James sọ pé possible.
Ah, ah. Ẹ jẹ́ kí bàbá.
How? But how báwo ló ṣe máa rí?
Ẹ jẹ́ kí bàbá pe àwọn gómìnà Yorùbá kan, kán dẹ̀ pe àwọn àgbààgbà kan tó jẹ́ ti Yorùbá, kán pe àwọn ọba bíi méjì, kán má fi tó gbogbo ọba létí. Àwọn ọba méjì péré, mẹ́ta ti tó, pẹ̀lú àwọn gómìnà kan, kí wọ́n gbọ́dọ̀ pàdé l'Àbújá lọ́dọ̀ Tinubu.
Without appointment, without appointment.
Ó máa, Yorùbá yẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ bíi kìíní, wọn ṣe ní appointment, ó máa fún wọn sẹ́ẹ̀. Ah, ó máa fún wọn. Ah, ah. Nígbà tí Sanwó-Olú tòǹdó tí Ọ̀ṣun tó bá sa bàbá pé wá, ẹ má sọ̀rọ̀ yín lẹ́nu.
Ṣé àwọn gọ́vnà yẹn máa fẹ́ ṣe bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká kọ́kọ́ gbé ẹsẹ̀ freedom for Sunday Igboho lórí íńtánẹ́ẹ̀tì náà, bóyá àwọn bá
How many days la ti ń gbé? How many days la ti ń gbé tí Tinubu ti wọlé? How many days?
Èmi tún wò pé ká ṣe ní challenge ni, tàbí 30 days challenge.
A máa gbé lórí íńtánẹ́ẹ̀tì títí títí tí 4 years máa fi pé. Bá a ṣe máa gbé lórí íńtánẹ́ẹ̀tì, ọ̀rọ̀ íńtánẹ́ẹ̀tì náà ní oníkálukú lójú kò sí free zone rẹ̀ tó ń gbé tí 4 years máa fi pé, láì ṣe pé bóyá èèyàn kan tó
Ẹ má yẹ kí against you. Please, if you support what this our brother is saying, ẹ jẹ́ ká rí ní comment section. Please let us see it. Let us, ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀. Mo fẹ́ parí iṣẹ́ rẹ̀ tẹ́lẹ̀ bẹ̀rẹ̀ tí wọ́n á gbé wáyé sí pé bàbá Professor Banji Akintoye can contact Tinubu for Sunday Igboho freedom, but remember pé wọ́n ti pè bàbá Tinubu several times nípa ọmọ Yorùbá o, tí wọ́n tí kò sí positive, tí wọ́n ní Tinubu ò reply.
Yorùbá wuyì, point of correction: bàbá ò pe Tinubu because of Ìgbòho. Ó pè nípa wa Yorùbá Nation ni. Ó ti yàtọ̀ sí nǹkan tá a fẹ́. Níta ní kí wọ́n ṣe ti yàtọ̀ ń sìn. Bàbá ò pe Tinubu fún Ìgbòho. Tí bàbá bá pe Tinubu, kò ní láti kọ́kọ́ pe Tinubu. Ó mọ àwọn tó súnmọ́ tọ́jọ́ ọmọ Yorùbá tó dẹ̀ wà ní top lókè. Àwọn náà gbọ́dọ̀ kọ́kọ́ rí. Wọ́n á ti jọ sọ ní tùbí ìnùbí. Àwọn yẹn ló máa kọ́kọ́ pàṣẹ fún Tinubu kí bàbá tó pe Tinubu fúnra rẹ̀. Bàbá náà ò kéré inú ayé, time lè máa ti lọ fún wọn tí o máa sọ̀rọ̀ ìjà lóde tó rí dòwe. Ṣé bàbá gbọ́dọ̀ knock gate Aso Rock ní kó tó wọlé rí Tinubu tí ò wá sọ̀rọ̀ Yorùbá Nation tí wọ́n fẹ́ gbà fún wa?
Ìyá mi.
Ó sún ibi tá a já sí yìí, ó sú mi nì. Ibo la já sí báyìí? Dì máa ti gbé nǹkan mi wọlé o. Ẹ káwọn èèyàn bá wa dá sí lọ́tún lọ́sí tó tá a já sí. Lisa Michelle, please send request. Let me bring you in. You have been saying this several times. He said, I have said this so many times without I have said this so many times without numbers that Sunday Igboho should call for political dialogue. Okay. Ẹ kà kọ́kọ́, ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Kálẹ̀ o.
Ẹ káalẹ́ sà. Ibi tá a tún já sí yìí ni o.
Ẹ jọ̀ọ́,
Ẹ bá wa gbóhùn sókè, à ń gbọ́ yín sà.
ẹ kú ètò, Ọlọ́run á máa gbọ́ yín sókè.
Àṣẹ.
Ṣé rí èmi ọ̀rọ̀ ní tèmi, mo fẹ́ gbà lọ bòmí, ẹ má bínú.
Èdùmàrè. Ẹ̀yin náà tún gba ibi tẹ́ fẹ́ gbà, ibi tá a bá máa já sí, kájà ti já síbi tó máa jẹ́ positive báyìí.
Ṣé rí ti bàbá Tinubu yẹn, ẹ jọ̀ọ́, ṣé rí ẹsẹ̀ kọ̀ọ̀kan la máa ń yọ ẹsẹ̀ nínú ṣòkòtò ní àpò ṣòkòtò. Ṣé rí nígbà tí olóyè Ìgbòho wá sílé yẹn tó wá sìnkú ìyá ẹ̀ yẹn, téèyàn bá sọ fún yín pé Tinubu ò mọ̀ nípa, Olúwa ẹ parọ́ fún yín o.
Olúwa ẹ parọ́, bẹ́ẹ̀ ni.
Buhari ò lè gbà.
Láéláé.
Buhari ò lè gbà. Téèyàn bá sọ fún yín pé Tinubu ò mọ̀ nípa tó wá fi ṣèkú ìyá yẹn, irọ́ ló pa fún yín. Ṣé rí ẹsẹ̀ kọ̀ọ̀kan la máa ń yọ nínú àpò ṣòkòtò. Ṣé rí nǹkan tó ń dílé Ìgbòho, òun ni Nnamdi Kanu. Ọ̀rọ̀ mi yìí, ẹ lè má dá lè dánú o.
Ah, irọ́, a tún ti já síbòmíì ni o.
Nǹkan tó ń
Ẹ continue o lálẹ́ yìí, mi gan ready.
Nǹkan tó ń dílé Ìgbòho ni Nnamdi Kanu. Kí ni ká ti gbọ́ ká fi Ìgbòho sílẹ̀ kí Nnamdi Kanu wà ń bẹ̀ yẹn? Ẹ̀yin jẹ́ kí Nnamdi Kanu láìpẹ́ láì jìnnà yìí, ẹ̀yin á gbọ́ good news nípa ẹ̀. Ẹ wá rí Sunday Ìgbòho máa tẹ̀lé. Mi ò ní sọ ju ẹ lọ, ó dàárọ̀.
Ẹ má ì lọ, bàbá wa, ẹ má ì lọ. So Nnamdi Kanu ló ń dá Sunday Igboho dúró báyà rí? Kó má dàbẹ̀ ni pé wọ́n ṣe pàṣíà gẹ́gẹ́ bí ọmọ Yorùbá sí Yorùbá. Is that what you mean, sir?
Kò lè yé Ọ̀rọ̀ mi ò lè yé yín. Àwọn tó máa yé wọn máa ti get nǹkan tí mo ń sọ yìí. Èmi bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ fún yín níbi òkú ìyá Sunday Igboho. Mo bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, mo ń gbé bọ̀. Mo tẹ́ àwọn ọba tẹ̀ ń wò yẹn, wọ́n ń try but kò tí ì work ní àwọn kíní ẹ̀ ń dè wọ́n lọ́wọ́ mú. I'm telling you, Ìgbòho, Sunday Nnamdi Kanu wà nílé ń bẹ̀ yẹn. Ìgbòho wọn filẹ̀ àná òjòrí Yorùbá ló ti ra ìfilẹ̀. Ẹ mọ nǹkan tí mo ń sọ. Ẹni ẹ̀yà tá ní sùúrù, ẹni sùúrù, gbogbo nǹkan ń lọ létòlétò.
Àti bàbá wa ti mo bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yìí sí, mo mọ̀ pé ó lè jẹ́ pé insider nìyí. Àti ní sùúrù, àti retí etí tí fẹ́ jábọ̀. Tí ìpọ́njú bá pọ̀ lápọ̀jù, bọ́n lè gé ní lè ṣe ṣó.
Mo mọ̀ ìrètí pípẹ́ Ìrètí pípẹ́ ìrètí pípẹ́ máa ń fa ìrẹ̀wẹ̀sì ọkàn.
Ó máa ń ṣọkàn láàárẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ìrètí pípẹ́ máa ń fa ìrẹ̀wẹ̀sì ọkàn. Ẹ ní sùúrù. Èèyàn tó ti ní sùúrù láti jọ, ẹ máa rẹ́rìn ayọ̀. Ẹ ní sùúrù.
A máa rẹ́rìn ayọ̀.
Ó ń
À ń gbọ́ yín sà.
Ẹ
Network yẹn, ẹni tẹ́ bá ti pè lẹ́ẹ̀kan, mo fọlọ́run ọba bẹ̀yìn, if you call once, please stop, we will call you back. Lórí ètò yìí, ẹni tó bá ti pè lẹ́ẹ̀kan máa, àwọn tó jẹ́ insider náà máa ń pè wọlé nígbà míì. Ẹ jẹ́ ká tún ká tó bá ń sọ, ká fọ ohun Yorùbá wù ẹ ká mọ bá máa tìbọ̀ wọn lára pé ẹ bá wa sọ fún Àkànbí ọmọ olódò dẹ wọ́n kó máa fi Nnamdi Kanu lẹ̀ náà, kó fi Nnamdi Kanu lẹ̀. Àwọn ọkùnrin tí fẹ́ẹ́ protest pa, kó fún ní, wọ́n ní kó lọ fún ní death sentence, kó dẹ̀ fún ní presidential pardon, ó jà fún àwọn kan níjọ́ wo, kó fún Nnamdi Kanu ní presidential pardon, kó dẹ̀ fi Sunday Igboho náà lẹ̀. Àdìsá ó mà ní dààmú o.
Ẹ jọ, wọ́n ní tí ìkànnì ò tí yẹ kán fi Ìgbòho sílẹ̀.
Ẹ bẹ́ẹ̀ ni, màámi, ẹ ní sùúrù lórí fóònù.
Ọdún mélòó?
À ń gbọ́
Ẹ kú ètò.
Mélòó la mọ̀ Kánú fẹ́ lò?
Yorùbá wòye.
Màámi.
Ẹ kálẹ́ o, gbogbo ọmọ Yorùbá.
Ẹ ká Lórí fóònù, ẹ ní sùúrù ìṣẹ́jú kan. Demand bá wa lo 1 minute.
Ọdún mélòó la mọ̀ pé Kánú fẹ́ lò tó fi ní ká máa ní sùúrù kán fi Kánú sílẹ̀?
Àmọ́ tajà sí gangan la mọ̀ báyìí.
Ọjọ́ tó rọ Ọlọ́run sí Kánú ó ṣọ̀tọ̀, tìgbòho ṣọ̀tọ̀, ọ̀tọ̀ọ̀tọ̀ la jọ wáyé.
Ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wá.
Kánú rí.
Ìbílẹ̀ ayé, ilé ayé la pàdé ara wa.
Believe lórí pé torí Kánú kan náà.
Ó dà, ẹ ṣeun demand. Ẹ kẹ́lẹ́ mi ti bá wa dá sí. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù, màmí. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù.
Hello ma.
Yes ma'am.
Ẹ kálẹ́ o.
Ẹ kálẹ́ mà o.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò. Ẹ kú ètò.
Yes ma. Yes ma.
Ẹ pẹ̀lẹ́.
Yes ma.
Ẹ mo èmi náà gbọ́ gbogbo nǹkan tí gbogbo àwọn ọmọ Yorùbá gbogbo ń sọ nítorí Sunday Igboho.
Ó pẹ́ tèmi náà ti sọ pé for a long time pé bàbá Tinubu kò ní fi Sunday Igboho sílẹ̀ títorí àwọn aráabí, ṣùgbọ́n gbogbo nǹkan tèmi ń gbọ́ sìn ni pé Ṣèyí Mákindé, governor Ọ̀yọ́ State, wípé òun ló wá mú Ìgbòho dání sìn títorí pé bàbá Tinubu ti fi wọ́n sílẹ̀. Bẹ̀mí wàá mọ̀ bóyá òótọ́ ni o, bóyá irọ́ ni o.
Ṣèyí Mákindé Báwo?
Ẹ̀hẹ̀n, wọ́n ní bàbá Tinubu sọ pé òun ti fi Ṣèyí Mákindé, òun ti fi Sunday Ìgbòho sílẹ̀, wípé governor Ṣèyí Mákindé, àwọn náà wá, ọwọ́ wọn ló wá wà nísìn.
Ẹ já wa sí mà. How?
Yes. Me, I don't really know the reason why, but èmi náà ṣì ń ṣe, mo ṣì ń ṣe ìwádìí tèmi láti mọ the reason why tí bàbá Tinubu á fi Sunday Igboho sílẹ̀, tá a tún wá lọ já sọ́wọ́ Ṣèyí Mákindé. Why? So, but nǹkan tèmi fi pé gbogbo wa lè ṣe ní nǹkan tí ẹni tó sọ̀rọ̀ ẹni tó sọ̀rọ̀ kẹ́yìn yẹn, before this last person, tó sọ pé kí bàbá Akíntóyè kó pe bàbá Tinubu tàbí kí Sunday Igboho gangan gan fúnra rẹ̀ kó ask for an appointment.
Àwọn èèyàn máa ń support yín lórí TikTok.
Pé kó ask for an appointment himself. Bàbá Tinubu ò ní jẹ́, gbogbo wa a máa support ẹ. Kó lọ fúnra rẹ̀, kó lọ ask.
Yorùbá ó ti lọ, Fúlàní ló ní ilẹ̀ Yorùbá, kò yẹ yín. Gbogbo àwọn bàbá arọ́kọ̀, bàbá jàtìjàtì kan yẹn, wọ́n kàn ń tàn wá ní. Kò sẹ́nìkan kan bàbá yẹn lè ṣe, kò yẹ sí. Ẹ tó jẹ́ bàbá àwọn kan tó jẹ́ Tinubu kò lè ṣe nǹkan kan. Fúlàní ló ní Nàìjíríà.